Àwọn lọ́balọ́ba tó fi mọ́ Ọọ̀ni Ilé-Ifẹ̀ pẹ̀lú Sultan ti ìlú Sokoto ṣe ìpàdé pẹ̀lú Tinubu. Alhaji Mohammed Sa'ad Abubakar III tí í ṣe Sultan ti ìlú Sokoto ti ní ẹrù tó wà lọ́rùn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu báyìí kọjá sísọ pẹ̀lú gbogbo ìpèníjà tí Nàìjíríà ń kojú lọ́wọ́ yìí. Lásìkò tí àwọn ọba aládé àti ọrùn ìlẹ̀kẹ̀ ń ṣe ìpàdé pẹ̀lú Tinubu ní ilé ìjọba làbújá lọ́jọ́ Etí ní Sultan ti sọ̀rọ̀ náà. Ní ọjọ́ Etí, ọjọ́ kẹsàn-án oṣù kẹfà ní Tinubu ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba ní gbogbo ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, èyí tí Sultan ìlú Sokoto kó sòdí lọ sọ́dọ̀ ààrẹ. Alhaji Sa'ad Abubakar sọ àrídájú rẹ̀ fún ààrẹ pé gbogbo àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ tó bá yẹ kí àwọn ṣe fún ìjọba ni àwọn ti ṣetán láti ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà lè tẹ̀ síwájú. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì rọ Tinubu láti ṣe àmúlò.